Ṣebí aláṣẹ èkejì òrìṣà la pè wọ́n, nígbà wo ló wáá dẹni yẹ̀yẹ́ tá à ń figbá gún lórí? Ìgbà wo làwọn ọba ilẹ̀ Yorùbá di ohun tí kò sí ẹ̀rù lára wọn mọ́ tí wọ́n sọ di karambání ìkólẹ̀ tí wọ́n ń fi wọ́n gún lágídí kiri? Kí ló dé tọ́rọ̀ fi padà yíwọ́ rí báyìí tó fi wáá dọ̀rọ̀ wípé àwọn jàǹdùkú lu ọba àlàyé lálùbami nípínlẹ̀ Ọ̀sùn nítorí ọ̀rọ̀ oyè ìmáàmù? Níṣẹ́ lọ̀rọ̀ di bó o lọ ó yàgò lọ́nà lọ́jọ́ Etí, ọjọ́ 3 oṣù kínní ọdún tá a wà yìí, nígbà tí wọ́n sọ pé àwọn jàǹdùkú ọmọ ìṣọ́ta ya bo mọ́ṣáláṣí kan tó wà lágbègbè Hallelujah, ìyẹn níjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́ nípínlẹ̀ Ọ̀sùn, tí wọ́n sì lu ọba tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ lálùbami. Kò sí nǹkan méjì tó fa irú ìṣẹ̀lẹ̀ báyìí tó fi mú káwọn tóògì ṣínà ìyà bolẹ̀ fún ọba náà, ìyẹn Ọba Jelili Ọláìyá, tí wọ́n ní kò pẹ́ tó gba adé bí kò ṣe bó ṣe lọ́ọ́ yan ìmáàmù àgbà fún mọ́ṣáláṣí àdúgbò náà. Àsìkò tí wọ́n ń kírun jímọ̀ lọ́wọ́ la gbọ́ pé àwọn ọ̀dọ́ àgbègbè náà ya wọ mọ́ṣáláṣí pẹ̀lú ẹgba tí wọ́n sì ń lu Ọba Ọláìyá pẹ̀lú àwọn tó wà níbẹ̀ nílùkulù láì kì í ṣe ọmọdé. Inú oṣù kẹjọ ọdún tó kọjá la gbọ́ pé Tìmì tìlú Èdè, Ọba Munirudeen Lawal, gbé adé lé Ọba Yusuf Jelili Ọláìyá, Ọba Adémọlá Àkọ́kọ́ lórí gẹ́gẹ́ bíi Ajéníjú tìlú Hallelujah, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní kò dùn mọ́ àwọn ará àgbègbè Ìdó-Ọ̀ṣun nínú. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n sọ pé Ọba Ọláìyá wé láwàní oyè ìmáàmù àgbà fún ẹnìkan tí wọ́n pè ní Ahmed Tijani, ẹni tí wọ́n láwọn èèyàn kò gba tiẹ̀ rárá. Ọ̀rọ̀ ipò ìmáàmù náà ló di wàhálà tí wọ́n láwọn kan sọ pé àwọn kò lè gbà kí Tìjàní di olórí ẹ̀sìn lágbègbè náà. Látìgbà náà ni rúkèrúdò tí ń wáyé, tí fàákájàá àti gbọ́nmi-sí-omi-ò-tó ló ti ń wáyé. Kò sí ìfọ̀kànbalẹ̀, kò sí ìfàyàbalẹ̀, kò sí oorun àsùnforílóṣùká mọ́. Wọ́n láwọn kan ti kó ara wọn jọ tí wọ́n sì ń dúró de ọjọ́ tí wọn yóò kóná ìyà fún kábíyèsí náà àti ìmáàmù tó yàn. Wọ́n ní bó ṣe di aago 1 ọ̀sán kọjá làwọn ọ̀dọ́ kan láti Ìdó-Ọ̀ṣun kó ara wọn jọ tí wọ́n sì ya bo mọ́ṣáláṣí tó wà nínú ààfin kábíyèsí lásìkò tí wọ́n ń kírun lọ́wọ́. Àlùbami bíi ẹní lu bàrà ni wọ́n lu kábíyèsí náà àti gbogbo àwọn tó wà nínú mọ́ṣáláṣí lọ́jọ́ náà, tí wọ́n sì ń béèrè lọ́wọ́ kábíyèsí nípa àṣẹ tó ní láti yan ìmáàmù àgbà fáwọn. Ohun tí wọ́n láwọn kan sọ ni pé kábíyèsí ò lágbára láti yan ìmáàmù àgbà sí àgbègbè tí ọba mìíràn ń ṣàkóso lé lórí. Yàtọ̀ sí pé wọ́n lu Ọba Ọláìyá lálùdojúbolẹ̀, wọ́n tún ba dúkìá ilé rẹ̀ jẹ́. Lára àwọn ará àgbègbè náà ni wọ́n ránṣẹ́ sáwọn agbófinró, tí wọ́n sì láwọn agbófinró náà ló gba kábíyèsí sílẹ̀ lọ́wọ́ àwọn jàǹdùkú ọmọ ìṣọ́ta, bí bẹ́ẹ̀ kọ́ wọn kì bá ti lu ẹ̀mí jáde lára kábíyèsí náà. Ọ̀kan lára àwọn tó báwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ẹni tó kọ̀ láti dárúkọ ara rẹ̀, ṣàlàyé pé àwọn ọ̀dọ́ náà kò fẹ́ kí kábíyèsí yan ìmáàmù àgbà fún wọn nítorí pé kì í ṣe ọba náà ló ń ṣàkóso àgbègbè ọ̀hún. Ẹni náà jẹ́ kó di mímọ̀ pé ìwọ́de ni àwọn ọ̀dọ́ náà ṣe láti fẹ̀hónú wọn hàn, ṣùgbọ́n tó padà di iṣu ata-yànyàn nígbẹ̀yìn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, kété tí ọba àná, Ọba Adẹ̀rẹ̀mí Adédàpọ̀ wájà ni àwọn ọmọ bíbí ìlú náà ti fẹ̀sùn kan Tìmì Èdè, Ọba Munirudeen Lawal, pé ó fẹ́ẹ́ fi ẹnì kan jọba lágbègbè kan tó wà lórí ilẹ̀ Ìdó-Ọ̀ṣun. Wọ́n kọ onírúurú ìwé ìfisùn sí iléeṣẹ́ ọlọ́pàá àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà, ṣùgbọ́n lẹ́yìn-ọ̀-rẹyìn ìjọba fún Ọba Ọláìyá ní ọ̀pá àṣẹ, wọ́n sọ ọ́ di Ajéníjú ti Hallelujah nílùú Èdè nípínlẹ̀ Ọ̀ṣun. Látìgbà náà ni ara kò ti rọ okùn tára kò rọ adìẹ. Ohun tí àwọn ọmọ Ìdó-Ọ̀ṣun sọ ni pé nígbà wo ni ìlú Èdè dé abẹ́ ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́? Èyí ni ó ṣe kàyééfì tó tún jẹ́ ohun àgbọ́kọ̀há fún àwọn èèyàn nígbà tí wọ́n tún gbọ́ pé Ọba Ọláìyá tún fi ẹnì kan jẹ ìmáàmù àgbà. Ìdí èyí ni wọ́n fi gbéra láti fi ẹ̀hónú wọn hàn lásìkò tí wọ́n fẹ́ẹ́ kírun jímọ̀. Nígbà náà ni àwọn kan yarí fún ọba náà pé orí ilẹ̀ Ìdó-Ọ̀ṣun ní Ajéníjú wà. Ọ̀rọ̀ yìí ni wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́ bíi ẹní fa nọ́mọ̀ tí wàhálà fi bẹ́ sílẹ̀. Wọ́n da gbogbo mọ́ṣáláṣí rú, wọ́n sì fi ìyà jẹ kábíyèsí láàfin rẹ̀.
Wọ́n ní èṣù fẹ́ẹ́ bá ẹgbẹ́ olóò oníkòsáyè, ó ní bó jẹ́ góńgó imú ẹ̀ òun àá dúró sí. Nígbà tí wọ́n ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Ọláwálé Rasheed sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ọláwálé fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní lóòótọ́ ni pé àwọn ọ̀dọ́ kan láti ìlú Ìdó-Ọ̀ṣun fìyà jẹ Ọba Yusuf Jelili Ọláìyá lórí bó ṣe fẹ́ẹ́ kọ́ ààfin sórí ilẹ̀ Ìdó-Ọ̀ṣun. Ó tẹ̀síwájú pé lóòótọ́ ni pé Ìdó-Ọ̀ṣun ló níbi tí Ọba Yusuf Jelili Ọláìyá fẹ́ẹ́ kọ́ ààfin Hallelujah sí. Ó ní ọ̀rọ̀ náà ti dé etí ìjọba àtàwọn ọlọ́pàá ṣáájú kí ìkọlù náà tóó wáyé. Bákan náà ni agbẹnusọ gómìnà tún ṣàlàyé pé Gómìnà Adeleke ti gbé ọ̀gá àgbà ọlọ́pàá Ọ̀sùn dìde, wọ́n sì ti kó àwọn agbófinró sí àgbègbè náà tí ìwádìí yóò fi parí. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Yẹ́misí Ọ̀pálọ́lá ṣàlàyé pé ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́ pé irú ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lásìkò yìí ó ní a gbọ́ pé ọwọ́ ọlọ́pàá ti tẹ mẹ́rin nínú àwọn tó kọ lu ọba àlàyé náà tí wọ́n sì lù ú bíi ẹní lu bàrà. Kódà lílù náà pọ̀ débìí wípé ilé ìwòsàn ni ọba àlàyé náà balẹ̀ sí báyìí. Gbogbo akitiyan akọ̀ròyìn láti gbọ́rọ̀ lẹ́nu Ọba Yusuf Jelili ni kò so èso rere látàrí pé orí ìdùbúlẹ̀ àìsàn ló wà látàrí lílù tó dùn ún lára. Gómìnà Adémọlá Adeleke tìpínlẹ̀ Ọ̀ṣun náà nígbà tó ń sọ̀rọ̀ jẹ́ kó di mímọ̀ pé òun yóò fi ọwọ́ òfin mú ìṣẹ̀lẹ̀ náà àti wípé àwọn kò lè lajú sílẹ̀ kí wọ́n máa tàpá sí orí adé. Adeleke nínú àtẹ̀jáde tí agbẹnusọ rẹ̀ Ọláwálé Rasheed fi síta ló ti sọ pé òun ti pàṣẹ fáwọn agbófinró láti ṣèwádìí ìṣẹ̀lẹ̀ náà àti pé ọwọ́ gbọ́dọ̀ tẹ gbogbo àwọn tó lọ́wọ́ sí bí wọ́n ṣe lu orí adé lálùbami. Ó ní orí adé kì í ṣe nǹkan ìkólẹ̀, bẹ́ẹ̀ kì í ṣe ohun ẹ̀gbin téèyàn kan máa máa tàpá sí tí wọ́n sì tún dáná sun ààfin rẹ̀. Bákan náà ni gómìnà tún kìlọ̀ fún Olójúdó tìlú Ìdó-Ọ̀ṣun Ọba Ọláyínká Oyètúndé Ìṣọ̀lá láti tọwọ́ ọmọ rẹ̀ bọṣọ kó sì dẹ́kun láti máa lo àwọn ọ̀dọ́ nílòkulò láti da ìlú rú. Síwájú sí i, Gómìnà Adeleke pàṣẹ fún kọmíṣánná tó ń rí sí ètò ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ ní ìpínlẹ̀ náà, Ọ̀nàrẹ́bù Dòsù Babátúndé, láti gbé ìgbésẹ̀ bí yóò ṣe pẹ̀tù sáwọn ìlú méjèèjì náà nínú kí wọ́n sì wá ọ̀nà àbáyọ sóhun tó ń fa aáwọ̀ láàrin wọn. Ó ní àwọn kò fẹ́ẹ́ fààyè gba lílo ìwà ipá láti máa fi yanjú aáwọ̀ àti pé gbogbo àwọn tọ́wọ́ bá tẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí yóò fojú winá òfin. Yàtọ̀ sí àwọn iléeṣẹ́ agbófinró, mo tún ti darí kọmíṣánná fẹ̀tọ́ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ Ọ̀nàrẹ́bù Dòsù Babátúndé láti gbé ìgbésẹ̀ tí yóò fi paná aáwọ̀ yìí. Àgbègbè tí ohunkóhun kò bá ti tẹ́ lọ́rùn ní àǹfààní láti yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá tọ́rọ̀ náà bá kàn láti fi tó wọn létí fún àlàáfíà láti jọba. A kò ní í gba onírúurú ìwà ipá láàyè lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Eléyìí ni Adeleke, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, sọ láti fi kádìí ọ̀rọ̀. Ṣùgbọ́n ó jẹ́ ohun ìyàlẹ́nu àti kàyééfì tó sì bẹ̀rẹ̀ sí máa kọ àwọn èèyàn lóminú o lórí pé nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀-oòjíire, aláṣẹ ìkejì òrìṣà làwọn ọba. Ìgbà wo ló wáá di wípé ọba wá dẹni yẹ̀yẹ́ tí wọ́n fi ń lu ọba nílùkulù? Ṣé ká sọ wípé àwọn ọba ni wọ́n tasẹ̀ àgẹ̀rẹ̀ àbí àwọn ni wọ́n hùwà kò tọ́ tó fi wáá di ẹni tí wọ́n ń kópa ti ẹ̀yà bò? Àbí kẹ̀ ó yẹ ká túbọ̀ pe àrò àtọ̀dọ̀fin inú wa láti bára wọn sọ̀rọ̀. Ẹ láǹfààní láti fi ojú ìwòye àti èrò yín hàn lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 091 0491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òpó nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá